My name is Yusuf Atewala Elegushi.
So who is Olori to you?
Olori is my wife. It's my father's wife.
She's your father's wife. And what can you tell us about her?
She's my late father wife.
And what are the impacts that she has brought to you and to the community?
No, very nice. Very, very nice.
And we have been hearing so much about her that she's nice, she's nice. What is that particular thing that make her nice?
Everything. She's that.
Mention.
Whatever you think of.
Thank you very much, sir. What's your name once again?
My name is Elegushi Atewolara Yusuf.
Ẹ jọ̀ọ́, fún àǹfààní àwọn tí ó mọ̀ yín.
Ẹ ṣe jẹ́ Alhaji Sikiru Ayinde Agboola, aka SK Sensation, formerly known as Sikiru Kolotiti, full man national president.
Kí ni kan tó gbé wáyé báyìí lẹ́nu sà?
Ah, àwa ṣẹ̀yẹ fún ìyá mi dáadáa ni. Ah, grand patroness band mi, Olórí Sidikat Amosha Ọlọ́ládé, ó ṣe gudugudu láyé mi. Àwọn la wá ṣe final burial ceremony.
Ẹ ṣé gan sà.
Ẹ káàsán, orúkọ mi ni Alhaja Alimot Ladega.
Kí ni nǹkan tí ẹ lè sọ pa olórí wa tó kọjá lọ tá à ń ṣe ọdún kan wọn lé?
Ìyàwó baálé of Ìdádó. Ìyá wa tó kọjá lọ lẹ́yìn ó jẹ́ ìyá alálùbáríkà, ìyá gidi, ìyá tó fi ń ṣàdúrà fún ìyá ni, ìyá tó jẹ́ pé lájọ school àti míìsì ẹ̀ tó yẹ pé gbogbo iwájú tó dojúkọ báyìí kò ní bàjẹ́, ní tó fi sílẹ̀ ò ní dàrú, gbogbo nǹkan ẹ̀ báyìí Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Màámi Àmọ̀ṣà Sídíkàtù Ọlọ́ládé Àmọ̀ṣà, Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn. Ìyá gidi, ìyá tá mọ iyẹ̀ tá mọ̀ pé ó lọ láàrin wa ni. Láàrin àwọn ìyàwó baálẹ̀ baálẹ̀, ìyá ni fún wa. Láàrin àwọn àtàjọmọ fún wọn, ìyá ni fún wa. Kọ́lọ́run bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Ẹ ṣé gan mà. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Orúkọ mi ni Alhaja Alimot Ladega, olórí baálẹ̀ Ìdádó.
Mi ni Aminat Àwẹ̀dá.
Báwo olórí wa tó kọjá lọ, báwo ló jẹ́ sí yín mà?
Ìyá dáadáa ni o, ìyá lálùbáríkà, kọ́lọ́n bá wa filẹ̀.
Báwo ló jẹ́ sí yín?
Ìyá wa ni, ìyá wa nínú ìlú ni. Tọ́yẹ́ kó bá rí gbogbo ìyàwó baálẹ̀ àtẹni tí ò ń ṣe ìyàwó baálẹ̀, wọ́n máa ń kó wa mọ́ra báyìí ni. Ìyá lálùbáríkà, ìyá rẹ̀, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn. Iwájú tó.
Kí wá ní àwọn ipa tí wọ́n ti kó nínú ìlú tí ẹ lè dárúkọ?
Ah, ó pọ̀. Àdẹ̀ tí ìrẹ́yàn tó tún dàbí wọn. Ó pọ̀. Tẹ bá sunkún dọ́dọ̀ ìyá, ẹ máa rẹ́rìn bọ́ta ni. Ìyá ló máa ń nu omijé lójú ọkùnrin, lójú obìnrin, àti ọmọ ẹbí, àti ọmọ ará, àti ọmọ ìlú. Kò sẹ́ni tó máa sọ pé ìyá náà ń ṣe ìyá rẹ̀. Ìyá alálùbáríkà ni. Ìyá tó ṣe é ṣàdúrà pé kóun ní ìyá ni. Lágbà tó ti lọ, àtúnrírù wọn mọ́. Kọ́lọ́hun ọlọ́jọ́ èní kó wá bá a dẹlẹ̀ fún wọn. Ibi tó lọ kó jẹ́ ilẹ̀ rere fún wọn. Kọ́lọ́hun má jẹ́ kí ẹ̀yìn wọn kó bàjẹ́. Àwa tó fi sílẹ̀ kí nǹkan má ṣe wá. Ẹ ṣeun.
Evening to celebrate our dear mother, our sister, and colleague who lived well. She enjoyed her life. She gave us laughter. She gave us joy. She was compassionate, not just to her children. She's not just a blessing to her children, but a blessing to the society at large.
Meet you, sir.
My name is Jolayemi Olufemi.
You say you're an artist. What's your stage name?
I came here to, we are the musician that want to play for the burial ceremony of
So what kind of song do you sing?
Juju music.
Let's just feel your track. Let's just see it from your.
You say what?
Let's hear from your past music.
Okay, ayọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo dolóríire, mo dolóríire, àdúrà mi ti gbà, ìlérí ayọ̀ ti ṣẹ. So I'm the lead guitarist there.
So what do you feel about music? What make you feel music is the best way for you?
Music is sweet. It's food of life. That's what I can just tell you.
And what inspires you about music? Who is that artist that you are looking up to? Like, I wish to be like this, and I'm working towards.
And you know, we have so many artists in the world.
Who is your role model among the artists?
My role model, starting from King Sunny Ade, Ebenezer Obey, and my boss, Queen Ayo Balogun. So they are my role models.
And just sing one of King Sunny Ade's song that makes you happy whenever you fall.
The merciful God. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ ló ṣoore lójoojúmọ́. Ọba kọ mátìkà lẹ́yìn, adúró gbẹngbẹng lẹ́yìn aṣòtítọ́, kò jẹ́ ronú ibi rárá. The merciful God.
So what should we be expecting from today's outcome and this today's performance?
We are going to give you people our best. We have been doing it. We have been doing it.
Just a mother to the children that she gave birth to. Olori Amo, everybody who knew her knows that she was just full of life. She was kind, she was generous. You know, this woman gave me my first MC job.
Wow.
Yes.
And you're doing well.
Yes, she did. And not that I even said I wanted to start doing MC. It was Princess' birthday. And then she said she didn't want the Àgbàlagbà. And she said, you are not
Just like what you said, Lady Mayor, you met her personally here forever. We are celebrating Olori today because of who she was and all that she did. That is the life that we can learn from. Thank you very much for buttressing into that and saying more about Olori. To take us further, or before we begin to acknowledge the presence of the dignitaries we have in the house.
Elétí ìgbàròyé làlàúrà sàtìyà sáyẹ̀nsì máa jẹ́ ó pẹ́. Ẹ ṣé bàbá wa. Ní báyìí, ètò ti fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu torí à ń rí ọjọ́ mùsùlùkùn. My name is Olumayowa Sumonu, popularly known as Lady Mayor. We are into entertainment, all forms of entertainment. We are into
All right, ladies and gentlemen, my name is Ajay. Àbúyìnbó ta ti sọ fún pọ̀ jù. Àbúyìnbó ta ti sọ fún pọ̀ jù. Àwọn tó pẹ̀lú ìgbà náà wà ní. Someone like me, ìwọ̀nba tí mo mọ̀ ni mo ti sọ yìí. And I just go back, so I'm not really used to Yoruba anymore. Ladies and gentlemen, my name is Ajele, and I consider this a big honor and a great privilege for me to be one of the MCs for this celebration of life. So at this juncture, ladies and gentlemen, this is not a usual event. This is more like a production. So wherever you are, especially to some of our guests walking around, kindly remain on your seat. If you need anything, you can beckon on any of our ushers. They will gladly attend to you. Do you want to welcome some of the guests we have in the house? Ẹ jẹ́ ká kí wọn kíákíá ká tó bọ́ sínú ètò gangan.
Okay, àwọn ọmọ olórí Àmọ̀ṣá, wọ́n ní kí ká bá wa àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa, His Royal Majesty Tijani Adetunji Akinloye, the Ojomu of Ajiran Sheteru the Second. Àwọn bàbá wa ní àwọn ní wọ́n host gbogbo wa lọ́jọ́ tó. Daddy, iwájú tí wọ́n kọjú sí á dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmín. Àṣẹ.
Ìlú Ajiran kò ní túmọ̀ yín lórí.
Àṣẹ.
Ọ̀pá tẹ fi kó wa jẹ, ẹ fi kó wa jẹ pẹ́ sà.
Àṣẹ.
Kábíyèsí o. I also want to recognize the presence of His Royal Majesty Ọba Abdulhafiz Ọlákúnlé Badiru, the Elejigbo of Langbasa. Ẹ bá mi ṣe kábíyèsí o. He's also the chairman of Baales Forum, Etiosa. Wọ́n ní ká kí Chief Adisa Lateef, Baálẹ̀ Orílẹ̀ Márọ̀kọ́, Chief Ládégà Bílíàmínú, Baálẹ̀ Dàgó. Wọ́n ní ká kí Chief Babatunde Lateef Adams, Baálẹ̀ of Agigun, Chief Yusuf Amuda Elegushi, Baálẹ̀ of Oko-Afa, àti Chief Kẹ́hìndé Arẹ̀mú Agbọ́nmábìmí, the Aro of Langbasa. Mo ti wá rí àwọn màmá mi, my mothers are everywhere here, I'm so blessed. Mo kí Queen Salawat Abeni, the Waka Modernizer. Ẹ ṣe ẹkú dìde mà.
Endless recognition of guests, but I will move to the next phase of recognition without acknowledging the presence of the man that adopted me. Although I take the process of adoption, but I'm part of his family now. I am talking about a philanthropist. I am talking about the man that I call the father of all nations. His name is not even close to Abraham, but his name starts with A as well. I am talking about an oil magnate, a friend to everybody, and is so humble. Can we all celebrate Ààrẹ Bashir Fakorede? Ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́ fáwọn náà. He is not here alone, he is here with the co-event planner of this party. I am talking about Yeye Tayo Fakorede. Ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́ fáwọn náà. Tẹ́ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ̀ balance mi wọ ọgbó nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àní ṣubú fẹ́ kẹ̀rọ. Àní wà ní ṣe lórí lórí òkè. Ẹ ṣé.
Àwọn bàbá wa náà wà níkàlẹ̀. Àwọn wọ́n ní ká bá wọn kí His Royal Majesty Ọba Kazeem Adesina Salami Osobiatu the Onímàkì of.
You shouldn't expect less when you are invited to this kind of event. You should expect dignitaries, special guests to be here. Ladies and gentlemen, in the next few minutes, we are going to be acknowledging the presence of other guests in the house as well. But for now, permit me to invite to this beautiful dance floor a dance troupe or a dance group. I call them a troupe because they are native, they are original, at the same time, they are creative. You must have seen them around, but they are
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ mà. A kú ìnáwó èyí, a kú àṣeyẹ màmá wa Àmọ̀ṣá. Wọ́n ti sùn rè. Ọmọ rẹ̀ á gbẹ̀yìn àwa náà. Gbogbo ọba aládé, gbogbo òjòyè, gbogbo ọ̀tọ̀kùlú, mo kí yín o. Orúkọ tiwa ni Àdùnní and Nefretiti.
Máa bọ̀. Máa bọ̀ padà, máa bọ̀ padà.
Èkó ló lò fún lọ́sà o. Èkó ló lò fún lọ́sà o.
But next time, if you are coming with a car, what do I mean by car? Corolla, Camry, end of discussion, discussion continue. Please, if you are coming from the mainland, help us park it at CMS, ẹ máa gbọ́kadà bọ̀. If you are coming from this side, ẹ bá park it sí Agungi, ẹ máa gbọ́kadà bọ̀. But next time, if you are coming with a motor, what do I mean by motor? Passat, Jetta, Mazda 626, Golf 1, Golf 2, Baby Boy 504, 505, Dazo, Volvo, Tiny Light, Opel, Volkswagen, Micra, Subaru. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá park sí lẹ́yìn, ẹ bá fẹsẹ̀ rìn bọ̀. We are begging you. Gbogbo àdúgbò wọn compound ló ti kún báyìí sí ìgbàlódé. Ọlọ́run ṣàánú wa ni. And the children of our late mother will be finding out soon to dance, one after the other. But before we go into that, please, we'd like to beg you, ọmọ wa jó ni o. Ṣé wá rí àwọn tá a bá fẹ́ bá wọn ya fọ́tò? Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la bẹ̀ yín. If you are here with phones like iPhone 13, 512 gig, àbí iPhone 13, 1 terabyte, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àgàgà àwọn tá a mú bí Samsung SZ wá, you can come closer to them and take selfie. Ṣé wá rí àwọn tá a mú iPhone 11 àbí Samsung S8, Note 8 nǹkan kan, please sit wherever you are, zoom in and take their picture. Ṣé wá rí àwọn tá a mú Tecno, Infinix, LG, ẹ jọ̀ọ́ ẹ bá wa pa. Ṣé wá rí àwọn tá a mú fóònù bíi Itel, Alcatel, Lenovo, Injo, Pana, Solo, àwọn fóònù rẹ̀ amayàmá tó máa béèrè question lọ́wọ́ yìí, who are we, kí ló kọ́ mi? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá wa yọ bátìrì ẹ̀ nà, àbí kẹ bá wa là mọ́lẹ̀, àbí kẹ fún kan náà bá ń sa wa tẹ bá ti lọ lé gbà, àbí kẹ tẹ lọ sọ́nù. Ẹni bẹ́ẹ̀ mọ́, kí lẹ wí? Kí lẹ wí mà? Ṣé mo máa rà mí fún wọn? Ẹ kọ́kọ́ tí ẹ ẹnì kan máa invest. I am very sure of that. I am very sure of that. Ladies and gentlemen, when you ask anybody in Lagos, where do you Alákùkọ, Alágùntàn, Eléwúrẹ́, Igbó Ẹ̀fọ́, èèyàn ti ẹ̀ jìnnà. Please start your journey now. Àwọn Àkútè Àjùwọ̀n, àbẹ́bà lórúkọ àdúgbò torí Ọlọ́run. Àwọn àdúgbò tó jẹ́ pé tẹ bá fẹ́ lọ kí àwọn èèyàn bẹ̀, ẹ máa gbọ́ ẹ ibo ló wà. Lówóró. Ladies and gentlemen, Yorùbá ń bọ̀, wọ́n ní pé ibi orí bá dání sí là ń ṣe kí ni o, là ń gbé. Ibi tó rí dá èmi sí, èmi ò lè gbé bẹ́ẹ̀ o, èmi ò lè gbé bẹ́ẹ̀ àbí queen, ibi tó rí dá mi sí má lè mi fẹ́ gbé báyìí o. Tẹ bá rà wà nínú nǹkan dùn, èyí tọ́lá ń ṣàánú wa ni. Àwọn àdúgbò tẹ́gbẹ́ tẹ bá fẹ́ lọ lé ọmọ ní pé lórí 9:30 traffic àti wálẹ̀. Ìgbà ẹni wọ́n lọ fún nǹkan ti ṣe yẹ, nǹkan ti fẹ́ ṣẹlẹ̀. Ladies and gentlemen, àti bíbí tá a bá mi wá dé ìyànà ẹ máa gbọ́ mi o, bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ̀rọ̀ tèmi lélẹ́yìí o. Ladies and gentlemen, just right here, right here in Agungi bus stop. Agungi ni mo wà. Few weeks ago, for the very first time in my life, ladies and gentlemen, mo rí for the first time in my life, mo rí conductor tó kálòlò. I saw a conductor stammering. Mi ò rí bẹ́ẹ̀ láyé mi rí, ladies and gentlemen. Bọ̀bọ́ ìṣàwà ní bus stop Agungi ló bá bẹ̀rẹ̀ sí pariwo, ó ń pe èrò. Next time kan gbọ́ ni ló bá bẹ̀rẹ̀ sí gbèrò. Next time wọ́n gbọ́ ni oṣù oṣù. Ó ṣàyíyá mi lẹ́nu pé báwo ni akálòlò ṣe máa ma ṣe conductor for more than 30 minutes. Arákùnrin ṣàwà ń bẹ̀, he was just shouting oṣù. Abádúró de di àbí kíní máa dì, bóyá ṣòdì ló ń lọ, kò tiẹ̀ dá wa lóhùn. More than one hour he was just there shouting oṣù. Àwọn arábìnrin mẹ́ta kan wá kọjá bí àwọn àǹtí mi, àwọn màmá tó jókòó yìí. Ìgbà tó wá kọjá, àánú bọ̀bọ́ yẹn wá ń ṣe wọ́n náà ní ẹ̀ akálòlò ni Oṣòdì ló ń lọ, Oṣòdì.
Jẹ́ ká máa wọlé. Ladies and gentlemen, within 10 minutes nígbà tí àwọn ìyá yìí sọ̀rọ̀, bọ́ọ̀sì yẹn kún lẹ́sẹ̀kẹsẹ̀. La bá kúrò ní Àgògì, àkọjá Òsápá, àkọjá Ìkàtẹ́, àfẹ́sì ọ̀nà bíyà. Bọ̀bọ́ yìí ṣe ń pariwo oṣù. Bọ́ọ̀sì bá dé kí ló ń porúkọ bíi Civic Center. Bọ̀bọ́ yìí ṣe ń pariwo oṣù. Bọ́ọ̀sì bá face ọ̀nà Osborne Estate, ṣẹ́mọ̀nà ẹ mọ̀nà yẹn. Bọ̀bọ́ yìí ṣe ń pariwo oṣù. Láti Osborne Estate the bọ́ọ̀sì bá face ọ̀nà Third Mainland Bridge, àbí ṣé mo pé immediately you get there from Third Mainland Bridge, lórúkọ bus stop yẹn, Ìyànà Owó Road. There are two roads there. There is one that leads to Oshodi, àbí? We were expecting the bus to pass that side. The bus will face ọ̀nà Oshodi, the bus will face ọ̀nà Magodo. Arákùnrin sì pariwo Oṣù. Bọ́ọ̀sì kọjá Magodo, bọ́ọ̀sì ní Òjòdú Bẹ́gà, kódà turn left kó lọ gba Agége ni bọ́ọ̀sì bá face straight ló bá face Mòwe Ìbàfò. Àwọn arábìnrin tó wà ní mọ́tò bá pariwo áá Oṣòdì wọ́n lọ́nà dáhùn ní Yorùbá wọn ní hùtàtà hùtàtà ló sọ pé Oṣòdì àbí àlọ́ sí Oṣòdì Òṣogbo. By the time tí bàbá yìí máa dárúkọ Òṣogbo àti kọjá Ṣàgámù. Bàbá bẹ̀rẹ̀ sí pélé ẹjọ́ bá mi sẹ́ni 4,000, wọ́n ní fún kí ni? Wọ́n ní mo fẹ́ padà sí Èkó, wọ́n ní gbọdọ̀. Ẹ jẹ́ ká bá ìjọra wa kọ́lọ̀ ń ṣàánú wa níbi tàbí èyí. Ladies and gentlemen, gbogbo obìnrin tó wà ní lónìí, ṣẹ́rí ìfìlọ̀ bí kò jìnnà sẹ́nu tèmi. I like to announce and to give you all some informations. Please, to all the ladies in the house, all the women in the house, I'm asked to announce to you. If at one point or the other you walk through this aisle, we would like to beg you, all the ladies in the house, please check. Is your fan fine? Gentlemen, while the Nefertiti dance troupe were dancing, we witnessed the arrival of someone special to us. She's a blessed woman that we respect and honor so much. Ladies and gentlemen, we are honored, we are blessed to have in the house the Deputy Governor of Ogun State. I am talking about no other than Her Excellency Engineer Mrs. Noimot Salako Oyedele. Can we put our hands together for our ladies and gentlemen? Let's celebrate her. So I'm going to walk up to her table to get the names of. All right, at this juncture, ladies and gentlemen, permit me when I switch being the cultural type, you'll be surprised, and let me say you'll be shocked when I switch to being an hype man, right? You are in for a great time. Abi, Lady Mayor. Kọ́lọ̀ ṣàánú wa.
Yeah, we would like to recognize the presence of High Chief Yekini Bakare, the Balogun of Ajiran, Chief Tajudeen Mogaji, the Jagunmolu of Ajiran, and Chief Rotimi Laguda Okoya, the Alashe of Ojomuland, Dr. Akim Habib. And then I spotted one of my colleagues around here, Chief, I'm the one that is giving him chieftaincy title.
Really?
Chief Kolawole Ajeyemi, you're welcome. We recognize your presence.
Ah, the man in charge.
And then,
If Tony is the ghost, you are out.
one of my mothers is around here.
Really?
I'd like to recognize and appreciate the presence of Queen Ayo Balogun, the queen of Juju music in Africa, in the world.
Ah. In fact, the king of world, the queen of world music.
World Juju.
World, world. No, no, if you say juju, it's like as if you are limiting her.
What?
No, world, world.
Okay. Okay. The queen.
Because she's a global citizen.
Okay. The queen of Juju music in the entire world. Please recognize her, celebrate her with us.
We celebrate you.
Clap, please, clap, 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 clap.
We celebrate you. I don't understand how a woman will look the same for the past 30 years.
Láì ṣe vampire, Ọlọ́run ṣàánú mi.
She's just 30 years old.
Láíláí, láíláí, she's 32.
Yes. She's
Ó wá minute back, we were 30, 30.
a babe.
Ibi tẹ́ ti máa mọ̀ pé wọ́n sí, ibi tẹ́ ti máa mọ̀, ibi tá ti máa já wọn, tẹ́ ti máa mọ̀ wọ́n sí set wa.
She's a babe.
Mami, are you on TikTok? And I know that Olori was always full, always of vibe. All right? So we have documented a little of the life that she lived. Normally, we are supposed to call out 3, 4, 5 people to come out here and say one or two things about her, because we wouldn't want to call on some people that we know. We just want people to step out and say one or two things about her. Ladies and gentlemen, if you want to talk about Mama Rere ní ṣókí, please come out now or pronoun.
Nishoki, I know the people that know her very well. If you don't come out on time, I'll go. I'll start calling names.
No, even if they don't come, we will move straight to the next segment.
Who? Tribute to Olori Amosha. Whoever wants to talk about Amosha.
Her foundation before we part.
Somebody is coming. Yeah.
Yeah.
Ìlàjì wọn. Asasi Azari Àmọ̀ṣá kò ní tẹ́sí ló abojú agada bíná bíná, abẹ̀yìn agada bídà bídà, ọmọ onígi mẹ́ta àbẹ̀jù, ìkan sowó, ìkan sòyò, ìkan sàlárì bàbá aṣọ, ọmọ bókùn mi jẹ́ máa bù ẹjọ́, ẹ̀sọ́ ọkọ mi Àmọ̀ṣá àdè. So mo kí wọn púpọ̀, ìyá tó dání sí wa o, láti ilẹ̀ láti kékeré, wọ́n fi ń gbèlú pé tó fi padà sílùú wa lájẹran. So mo kí wọn, iwájú kan dojúkọ kíbẹ̀ má bàjẹ́, ẹ̀yìn náà tó kẹ́yìn sí kó má bàjẹ́. Ọlọ́run kó bá wa dárí ẹ̀ṣẹ̀, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́bísí láì wà fún ọ̀rọ̀ yìí, olúwa aláwọ̀ sámọ̀dì lẹ́mú yẹlí wà lámúyídá wà lámúyídá wà lámúyídá Àmọ̀ṣá àdè.
Good evening, my mothers and my fathers and my sister. Yes, I'm here to speak about Mommy Amosha. My name is Olajumoke. I can say maybe 8 months before she died that I know her very well. She's a nice woman. She cares about everybody. She's not only care about her own or her biological daughter. We are Amosha girls. We love her. She loves us. She cares. She even cared before our relatives. You know, Mama used to say, "Jimmy Babe, don't worry, you shall be well with you." She take care of us. She carry us all around the party. She will clothe us, buy everything, even the pay of money of souvenir. She will give us all. And she used to say, "Mo fẹ́ kí gbogbo yín kínú yín dùn, káyọ̀ yín kún." Mommy, may your soul rest in perfect peace. Amosha Ade, Aya Ojowu Ilashe, we all miss you. Amosha girls, we miss you, Mommy. God be with you. Thank you.
We just witnessed the arrival of a philanthropist, a businesswoman par excellence. Very distinguished guests, ladies and gentlemen, I am talking about the First Lady of Ogun State. Please join me in giving her a resounding applause as we welcome Her Excellency, Mrs. Bamidele Abiodun. Please put your hands together for her.
Put your hands together for the governor of my state. His beautiful wife is here representing him. Put your hands together for Mama.
You're welcome.
Thank you.
Thank you. Requested that I should come give her the microphone. She said, no, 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 no. Now I was on stage.
That's the sign of humility.
Very distinguished guests, keep clapping for her as she makes her way down here.
Ekilabu.
Don't block
Mrs. Bamidele Abiodun, my dear sister, thank you very much for coming to honor mother. Kábíyèsí, there are so many Kábíyèsís here. Mo kí gbogbo yín o, gbogbo orí adé tó wà níjókòó, mo kí yín kábíyèsí. It's my honor and I'm very glad to be here this evening to just give us some short remarks about our dear aunt, our mother, who we all miss so much. I'm here with another of my iyakos, Alhaja Shade Adelakun. She and Olori, they are fantastic in-laws for me, and that's why I'm here today, and I'm going to say that we all miss Olori. Olori was such a rallying point for the family, and whatever it is that anybody in the family wanted to do, she was always 100% behind her family members. She believed that blood was thicker than water, and under any circumstances, she was fighting for her children, her cousins, her siblings, everybody, to make sure that the family unit was always one. And for people who also knew Olori, she was the socialite number one. You know, she was very gregarious, very outgoing, and if she came to any function, you would know that Olori had arrived. She had the Amosha girls who were always going around with her, and she would take control and just bring so much life and vigor to the party that everybody knew that yes, there was somebody here. We will surely miss her, but my prayer is that Almighty Allah will accept all her good deeds, overlook her shortcomings, and grant her Al-Jannah Firdaus. Almighty Allah will hover over her children and continue to give them support and guidance. And any time that they feel the loss of Olori, Almighty Allah will ease their hearts and will provide succor for them in all that they do. Thank you very much once again.
Ladies and gentlemen, I am from the most beautiful city in Africa. I came from the most sophisticated city in Nigeria. I came from the cleanest city in the whole of West. Ladies and gentlemen, in case you don't know, I came from a city that everybody across the globe likes to visit. Ladies and gentlemen, I came from Gbọ̀ngán. Ah, ṣé orúkọ yẹn ló yà yín lẹ́nu àbí?
Sorry, I don't think we heard you. Can you start all over again?
Ṣé orúkọ yẹn ló yà yín lẹ́nu àbí? Gbọ̀ngán.
One of my guys was Gbọ̀ngàn, Olusola Ajala, so I know Gbọ̀ngàn.
All right, we have two more people and we'll round up with this session. Can we have one of the children of our dear mother? I had the opportunity of anchoring her birthday recently, and that made me feel like I am part of this family, right? So she have a short documentary and we party back to back. Okay, here comes Bisi Aderinde. Can we have her real quick? Ẹ jọ̀ọ́, àwọn tí wọ́n wọ Bluetooth yẹn, ẹ jọ̀ọ́, ẹ kó lọ́nà fún Bisi àbí kí náà pé ẹ̀hẹ́n Bluetooth.
There she comes. She said,
Good evening, everyone. Kábíyèsí sir, Our Excellencies, and all other protocols. I would like to welcome you, and I'm just going to read something I penned down Kẹ́ṣirò, abojú agada bí iná bí iná. Ọmọ òrí kẹ́ṣirò, abẹ̀yìn agada bí idà bí idà. Òrí kẹ́ṣirò forí balẹ̀ fẹ́nìkankan àfọlọ́run ọba. Amosha Ade, go-getter, enterprising, witty, hot stepper. My mom was a prayer warrior. If she starts to pray for you, we will not leave here. My mom was a focused go-getter. And that explains how she decided to go and study law, even after having 7 children. My mother, the queen, as we all know, she's married to His Royal Majesty, which made her a queen in all ramifications. My mom, the great cook. I've still not seen somebody whose food tastes as good as Amosha's cooking. My mom, the fashion icon. We all took after her, by the way. My mom, the hot stepper. Amosha can dance from the beginning of the party till the end of the party, and she wouldn't get tired. We used to beg her in her old age to please watch her back. My mother, she was my travel partner. We always traveled together. And my mother would pack 6 boxes filled with foodstuff. My mother would pack gari, elubo, efo shoko, iru. My mom would pack everything so neatly that she would not even smell anything. I will give away almost the whole 6 boxes because she will not eat it. My mom, the giver. My mom, the religious woman, very spiritual, very loving, very caring, has many, many children. My mom, no doubt, was an amazing woman, complete in every way, a superwoman, a God-fearing woman, a wonderful wife, a loving mother, my friend. My mom was so much of a superwoman that I didn't think that she could die. So for a split second, my life stopped when she died. I couldn't feel, I couldn't move, but I realized that what she would want would be for us to be happy and joyful. Hence the celebration of her life today. Ìyá mi, Ololade Amosha, thank you so much. I know you're very happy wherever you are with God, on God's right hand. Thank you for all you did for us. Thank you for you kind of prepared us for your absence. I sure know that you're on the right side of our Lord, and you're looking down at us today, smiling. I know God loves you more. That was why He took you. My mom, you have become an angel. But indeed, you were still an angel while you were here on earth. We are proud of you. We are proud to be your offspring. And we promise that we'll keep on your legacy. We promise that we'll keep on giving and giving to children because you were Ìyá Èwe, you loved children so much. We'll continue to give, hence the foundation we will be launching this evening. Thank you very much.
Wow. No, you can have your time. It's your day. Who am I to stop you when I know you are holding my balance?
Kábíyèsí sir, His Excellency, I stand on existing protocol. Tribute to my shining star. Amosha, my mother, Ololade Omo Keshinro, you brought me to this world. You taught me to be truthful. You made me a hard worker, always reminding us we had no one but God. With God Almighty, Sure you are in the best place. Sùnre ìyá mi, ìyá rere, ìyá àtàtà, Lọ́ládé Àmọ̀ṣá Ajé.
Very distinguished guests, ladies and gentlemen, I believe you can hear them. Can we please give them a resounding applause if you know you're listening? Thank you.
Kábíyèsí, Her Excellency, the Deputy Governor, all protocols observed. A tribute to my darling mother. To be honest, I'm really grieved and saddened at your demise. It has left such a huge vacuum, and I wonder where else I and my siblings can get the endless and heartfelt love you lavished on us. You were my strong pillar, constantly praying, advising and encouraging me. You were a source of my progress, huge source of my progress. You were courageous, always cheerful. I will not be the man I am today without you. I don't think any one of us here, my siblings, will be where we are without you. My consolation is in the fact that you lived a good life. I'm proud of the legacy you left behind. You taught me to be kind, forgiving, respectful, generous, and God-fearing. Most, most importantly, God-fearing. I'm indeed grateful to God that I had a mother like you, and I cherish all the beautiful moments we shared. I know you're resting in heaven, watching over us. I promise to continue to do everything you ask me to do, continue to be the great man you made me, and continue to walk in the path of greatness. We're proud of you, and we love you, and we miss you.
Ẹ jẹ́ kí a pàtẹ́wọ́ fọ́mọ ọba. Thank you, thank you. Please watch your steps. Can someone help them?
Tribute to my golden treasure, my mother, Olórí tí ò kọ́kọ́, Àmọ̀ṣá any other word is a counterfeit. These were the words I fondly called you, my dear mother. I'm so proud that you brought me to this world and taught me all I know. In spite of the age you birthed me, you didn't allow me to be a spoiled brat like most last borns would have been. My mother was a disciplinarian. She was my best friend, my confidant, my advisor, and my guardian angel all through till she gained her wings and gloriously joined the angels in heaven. I'm positive that the angels in heaven will be jubilating to receive one of their own back home. Amosha had a heart of gold. She was a philanthropist, mother to many children. She was a spiritual healer. She had a strong connection with her creator, which experienced in her space. Amosha's aura was positively magnificent and alluring to all and sundry. Amosha was a social butterfly. She was the life of the party. Her dancing skills were second to none and wowed many. A crowd would easily gather at events to watch her dance to her own amusement. Oh, Amosha was an all-rounder. Lest I forget her cooking skills. She was a great cook, which she transferred to us. She was also an unabashed lover to her darling husband, Kábíyèsí o. She sure knows how to take good care of her dad, though. Indeed, a skill have learned. Little wonder Mommy was named Amazing Amosha. She was, I know that you're in a better place and happily watching over us. Your legacy will forever live on, Amosha. Sùnre o, ìyá mi onínúure.
Gentlemen, for amazing Amosha, ẹ jẹ́ kí a pa àtẹ́wọ́. And please, before you leave, take a good picture before you leave. Toby.
Her Excellency, all protocols duly observed. This is my tribute to my glamorous grandma, my darling mother-in-law. In fact, she's more than a mother-in-law. She took me like her daughter. She was my mother. I'm grateful to God that I had the opportunity to meet you. You were beautiful in and out, Mommy. Quick to love, care, nurture, and make sacrifices for people around you, irrespective of age or status. You were more than a mother-in-law, as you took me like your daughter, always loving, teaching, and caring. I treasure every gift, wise words, advice, correction, and beautiful moments we share. While I miss you so much and wish you stayed longer with us, I continue to celebrate the impactful life you lived, a virtuous woman, loving mother, and an exemplary wife. I ask God for the wisdom and strength to live up to the example you set for me. You remain forever in my heart. Thank you.
Please, do you have cousins that are not married? Well, because with the words that I just heard, I must marry in this family. I'm not married now. Which of your own? Who be this one? Ladies and gentlemen, they are taking a group photograph right now. Do you want to do a quick recognition while we are waiting for them? Quickly.
Okay, I'd like to recognize the presence of, I gave chieftaincy title to Kola Ajeyemi, so I'll give royal title to Prince Lateef Adedimeji, and another title to Princess Adebimpe Oyebade. You're welcome.
Also known as Mama Beju. That is the character that I love most. A great act, and she can also double as an afar as All right, ladies and gentlemen, I believe it is time for us to look back or to go deeper into the life that our mother lived. So the media guys have been able to document and put together in videos and in images the kind of life that our dear mother lived. So at this juncture, ladies and gentlemen, I want you all to please focus your attention on the beautiful screens beside you, around you, or in front of you, as we look into the life of our late mother. Thank you very much.
Olori Sidikat Ololade Amosha Akinloye was born on the 21st of January 1952 to the families of Keshinro and Kasumu Mogaji of Lagos State. The Keshinro migrated from the office, Kaduna, and was later sent to the Confidential Secretary post at the Federal Training Center, Kaduna. After a distinguished working spell, she was transferred to Federal Ministry of Health, Lagos, as a confidential secretary, from where her quest for business and service to her people saw her resign. Her next point of call was active politics by joining the National Party of Nigeria, where her smart work was recognized and she was named the woman leader for Lagos Island and environs. She did this alongside other businesses, which included the setting up and running of a beauty store, Lagos Cash Beauty Store, on Adeniran Ogunsanya Street in Surulere, Lagos. The name of her shop has since struck with her person over the years, as many still call and refer to her as Lady Kesh. She continued active politicking and was appointed supervisory councillor in charge of agriculture, youth, sports and social development at Ajeromi Ifelodun Local Government under the chairmanship of Prince Rabiu Aji Oluwa for her various contributions and involvement in the development of her environment. Her continuous quest for knowledge led her to attend Lagos State University, where she read law and bagged a diploma in law. Olori Sidikat Ololade Amosha was a highly spiritual and God-fearing woman. She was bestowed with the Islamic titles Mogajia Adini and Arowo Shadini of Mogaji Central Mosque and Etiosa, respectively. Olori Amosha was a very social person. She loved to have people around her, especially children. She was a very stylish woman who would stop at nothing to help others, especially those in need. Her extremely sensitive nature and her heart of gold was especially noticeable as she had positively touched many lives, both materially and spiritually. Olori Ololade Amosha was a very hardworking and dutiful lady, eldest of her siblings and source of inspiration to them all. She extended the same to her husband, family, her children, grandchildren, great-grandchildren, and wards. People's welfare and success were her priorities. She was always ready to help those who sought assistance. Olori Amosha is a major philanthropist with vast humanitarian activities. She had over 50 people directly in her care and many more indirectly. Olori Sidikat Ololade Amosha Akinloye was happily married to Oba Tijani Adetunji Akinloye, Setero II.
Thank you very much. I think we have more to go. Biography of her mother.
Syndicate Ọlọ́ládé Àmọ̀ṣà aya Akinwumi.
I love my mama. I miss her. She has gone forever.
Amazing Amosha, my beautiful mother, my best friend, my confidant, my guardian angel, Ìyá Èwe, mother to many children. I'm proud that I'm one of those children. My mother was an icon. She was, and to the old, she made everybody comfortable around her. She is a legend. I know that you are in a better place. I know that you are happy where you are.
灵木大叔叔来自，心上一路关键，灵木洗手，叔叔的是哦，灵木的是晓得了。
Wàláì, gbogbo nǹkan tó ń sọ kò yé mi mọ́. Àbí ẹgbẹ́ nǹkan tó sọ ṣé ń gbọ́ lẹ́yìn bẹ́ẹ̀? Ẹ̀ ń gbọ́? Ó yá, tó sọ.
人咯，心苏哦，买去哦，灵木大叔叔，心苏苏来，马西手，阿我给修做，心苏啊，上面上灵木多多，灵木多是心苏，苏苏来自是，ọmọ wẹ́wẹ́灵木啊，马起到到是，给侬是修我多地在地，马起来的老大。
Lọ́lọ́. Òtítọ́, ó ti yé mi. Ó ní gbogbo everybody tó wà mí lẹ́nu. Everybody that is in this party that is going to dash everybody ₦500,000 each.
领导大我大子，
Àwìrè tẹ̀gbọ́ yóò wá. Mo fẹ́ kó. DJ Top, bring it down, bring it down. DJ Top, bring it down, DJ Top, bring it down. Thank you, thank you. DJ Top, bring it down, thank you.